Rántí fíìmù kan tá a wò nígbà tá a kéré. Fíìmù yẹn, bóyá 95 àbí 96 ni wọ́n ṣe, Làbákẹ́ Dejò. Làbákẹ́, it was quite an interesting movie. Làbákẹ́, woman tó play role Làbákẹ́ yẹn, látìgbà tí mo ti wo fíìmù Làbákẹ́, mo fẹ́ lè sọ pé mi ò rí woman yẹn nínú any other film, and I don't even remember her face that much. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa wo fíìmù yẹn. Nínú fíìmù yẹn ni wọ́n ti kọrin "Làbákẹ́ máa ronú, baby ṣálọ́mọ kan, èmi pẹ̀lú rẹ̀ ò ká fẹ́ra. Tọkọtaya tó wáyé tí kò máa bímọ, ó dàbí ọkọ pẹ̀ládà tó lọ sóko, tó lọ sóko tó dé, tó lọ tí kò kọbè, tó lọ sóko tó dé, tó lọ tí kò kọbè, ọba olúwa mi á ṣàánú mi." Inú fíìmù yẹn ni ejò ti wa mọ́tò. Tá a rí ejò tó ń wa mọ́tò tó kó àwọn ejò ẹgbẹ́ ẹ̀ sẹ́yìn tí wọ́n fẹ́ lọ revenge. There was a woman in that film, àbíkú ni. Ó dàbí wípé ọwọ́ Yemọja náà ti lọ tọrọ ẹ̀ lẹ́yìn táwọn òbí ẹ̀ try títí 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 tí gbogbo ọmọ tó ń bí wọ́n kàn ń kú ni. Wọ́n wá lọ tọrọ ẹ̀ lọ́wọ́ Yemọja. Níbi tí wọ́n ti tọrọ ẹ̀ yẹn ni wọ́n ti wá warn àwọn parents ẹ̀ pé tọ́mọ yìí bá dàgbà, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó jẹ ejò tàbí òkété. So ìgbà tó marry, àwọn parents ẹ̀ sọ fún ọkọ ẹ̀ wípé ọmọ wa tó fẹ́ yìí kò gbọ́dọ̀ jẹ́jò, kò dẹ̀ gbọ́dọ̀ jẹran òkété. Ọkọ ẹ̀ fọ̀rọ̀ yẹn sọ́wọ́. Ṣùgbọ́n woman yẹn wá ní problem láti bímọ. Àtòun àtọkọ ẹ̀, wọ́n try títí títí títí, kò ṣáà bímọ. Débi wípé ẹ̀dẹ̀mọ̀ àwa ọkùnrin, Ọlọ́run kò ṣàánú wa. Ọkọ ẹ̀ wá lọ fẹ́ nìkan síta tí yẹn bímọ, tó lóyún, tó bímọ fọ́kọ ẹ̀. So at the end of the day, Làbákẹ́ wá gbọ́. Obìnrin wo ló dẹ̀ lè gbárù ẹ̀? Làbákẹ́ fara ya gan. Òun àtọkọ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà to the extent wípé ọkọ ẹ̀ wá wò pé kí lòun lè ṣe o. Ọkọ ẹ̀ wá rántí ìkìlọ̀ táwọn òbí Làbákẹ́ tí wọ́n ṣe fóun pé èèwọ̀ ni o, kò gbọ́dọ̀ jẹ́jò, kò dẹ̀ gbọ́dọ̀ jẹ ẹran òkété. Ọkọ ẹ̀ wá lọ bá bàbá kan kó bá òun wá ẹran ejò. Wọ́n wá bá a wá ẹran ejò yẹn, wọ́n lọ̀ ọ́, wọ́n gún, wọ́n wá lọ̀ lúbúlúbúlúbúlúbú. Ó wá fi sínú oúnjẹ fún ìyàwó ẹ̀. Bí ìyàwó ẹ̀ ṣe jẹ́ ló bá di ejò. So ejò yẹn ló wá wọ́ lọ sínú igbó. Ó ṣáà lọ pe àwọn ejò ẹgbẹ́ ẹ̀ tó kù, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní revenge. Wọ́n lọ sọ́dọ̀ obìnrin tó bímọ fọ́kọ ẹ̀ yẹn, wọ́n pa obìnrin yẹn, I think. Wọ́n tún lọ sọ́dọ̀ ọkọ yẹn náà, ó pa ọkọ yẹn. Ó ṣáà ń revenge, ó ń revenge káàkiri. Gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ tán jọ plan ẹ̀, gbogbo wọn pátá ló pa. Meanwhile, ní gbogbo time àwọn òbí ẹ̀ ti ń wá, ó wá lọ farahàn àwọn òbí ẹ̀ in form of ejò yẹn. Ìgbà tó dọ́dọ̀ àwọn òbí ẹ̀, ó yíra padà sí èèyàn, ó tún wá di ejò padà, ló wá wọ́ lọ nú igbó. Fíìmù yẹn dùn gan-an, ṣùgbọ́n woman tó play role Làbákẹ́ yẹn, I have been searching for her kí n tiẹ̀ mójú ẹ̀, torí pé ó ti pẹ́, àwa sì kéré díẹ̀ ń gbà yẹn náà, but mi ò rí woman yẹn nu àwọn films mọ́. So attention o, Bọ̀dá Kúnlé Afod, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá Làbákẹ́ Dejò, ẹ bá wa wá woman tó play role Làbákẹ́ nínú fíìmù Làbákẹ́ Dejò. Fíìmù yẹn, bóyá 94, 95 or 96 ni wọ́n ṣe. Old school film ni, ó ti pẹ́, ṣùgbọ́n nínú àwọn fíìmù tá a wò tá a lè gbàgbé, òun ni Làbákẹ́ Dejò.